Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Fújì dàbí ìkòkò ọbẹ̀, ìkòkò ọbẹ̀ ńlá tọmọdé ń jẹ, tágbà ń jẹ, tágbà náà dẹ̀ ń jẹ ń bẹ̀. Tẹ́ bá wo gbogbo orin táwọn àwọn ọmọ òde sí nǹkan, ẹ rí pé inú fújì ló ti ń mu. So fújì ò lè parun láéláé. Nǹkan tó dẹ̀ gbé wa wá síbí lálẹ́ yìí nìyẹn.
Ohun tó tún mi rí màá sọ. Àá ooo ayé ayé yìí o. Hú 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 óyá hú hú kí mọ̀ kí ọ láì fún mi lówó wọ́n ló ti mówó wá níbí. Níbẹ̀ yẹn ẹ̀dààmú èmi ò dẹ̀ ní rákòbá Ìbàdàn ni mo wà ó tẹ́ bá ti ń bọ̀. Ìsàlẹ̀ Èkó.
Orúkọ mi ni Wàsíù Ìyẹ̀dá Samilat, tí mo jẹ́ General Secretary fún Fuji Musician Association of Nigeria, tí a partner pẹ̀lú Fuji Opera lẹ́nìí láti ṣe Fuji Vibration ní Múrí Okunola níbí lẹ́nìí.
Ẹ̀yà gbé Ìsàlẹ̀ Èkó. Àwa ló ní wọn tí wọn náà ń ṣe gbẹdẹ́nu wa ibẹ̀ náà ń dádé adé orí ọba onínú ìgbà ìgbà lùgbọ́ ìgbà yìí ọlá ìgbà yìí ọlá adébọ́lórí àkí ọdún Èkó kẹrin lè mú délé àjọṣe wa mọ́ mẹ́jọ. Àjọṣe wa mọ́ mẹ́jọ. Ayé ló bàbá wo ẹyọ fún fún. Ìgbà olóyè. Kàbírù Adésínà Mọ́sọ̀bí. Mo fẹ́ ikú dànù. Mo fẹ́ àrùn dànù. Mo fẹ́ àṣírí dànù. Àtòwó. Àtọmọ. Kó máa bá mi gbé. Èyí àgbọ̀wà pọ̀. Èyí àtọ̀wà pọ̀. Èyí àtìmùpẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ tó lókun. Àmọ́ lọ́wọ́, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀. Tímọ́tímọ́ lè tí mọ́rí. Tìmọ̀tìmọ̀ la lámọ̀ dámọ̀ dámọ̀dá. Ojú ò máa ṣẹ́bi òréré. Àbọ̀jà alábẹ̀mọ ẹ máa ṣẹ́kùn ta. Ọ̀mú ẹ máa sílẹ̀ láyà obì. Oko tukú ilẹ̀ ní dẹ̀ba. Èsì máa bọ́mọ ní kejì nílẹ̀ bàbá tiẹ̀. Àtàwọ̀ àtọ̀gbẹ̀rì wọ́n kọ̀ lálá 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 lóde tòṣùpọ̀. Bí àwọn bá yọjú ọ̀gbẹ̀rì wọn akọ́gbẹ̀rì lẹ́sẹ̀. Èmi àṣà ṣáwìn ni Àlàní sì láwọn àṣàṣà wíní wíní ẹ̀wọ̀n balẹ̀ ro wọ̀yọ̀wọ̀yọ̀. Ẹ̀kún lónìí mi mi kì í ṣe ní àgbá lójú. Àfi lónìí mi mi kì í ṣe ní àtìláyà. Èmi àfi kí wọ́n jà máa rìn gbẹ̀ngẹ́kẹ́. Ọkùnrin wọn jà máa bá síọ̀síọ̀.
Ọmọ síọ́síọ́ ní ìrẹ̀lú àfihàn wọlé àlè ilé tí mo wọ̀ ó ìlè owó ọ̀nà tí mo rí ó lọ lọ́la àpótí tí mo fi gbogbo tó wọn kúnlẹ̀ mọ́ èrò tí roko bá mi ẹgbẹ́ mi sùúrù mu.
Àwọn tí mo ní fún gbogbo ní fújì ni pé kí wọ́n jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan dé orin wa, ká gbé sókè, ká fọwọ́sowọ́pọ̀, ká dẹ̀ máa tẹ̀síwájú, ká má kó ìrẹ̀wẹ̀sì nínú tá à ń ṣe lórí fújì, ó sì máa dáa jù bẹ́ẹ̀ lọ. Èyí táwọn òpó ti dáa yẹn, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa nínú fújì ni, ó sì máa dùn ju ẹsẹ̀ ìwé lọ.
Mo wí tó o, kẹ́ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu. Àwí ìfẹ́ yín máa ń pọ̀ jù, ṣé báwọn màmá yín láyà nílé, á báwọn bàbá yín láyà nílé. Tó tún wá sọ pé mo tún gbọ́ pọ́nkàndé o, Àyìnlá ọmọ wúrà mọ́tù òyìnbó olóbì ń kọrin o, táwọn elégbé ń sọ túmọ̀ rẹ̀. Òyìnbó olóbì ń kọrin o, táwọn elégbé ń sọ túmọ̀ rẹ̀ o. Adéwọlé lùlù àsìkò fún mi.
Kí ni fọ́ọ̀tì ìgìrọ̀mọ ẹ̀lẹ̀ tó wù mí o? Ọmọ tó níwájú ó tún lẹ́yìn náà wọ́n lẹ́tì ló mẹ́rẹ́ ṣe tó bá ní wọ́n fọ pátá. Ẹ̀yin ló gbẹ máa pè é. Tó bá ní wọ́n fọ kọ́mú ń fọ́, tó bá ní gbọ́mọ dání, tó bá ní wọ́n láti ibi ńlá, tó bá ní gbọ́mọ dání, tó bá ní wọ́n ewédú ẹ̀ ń sí mi jẹ, ẹ̀ ń sí mi jẹ. Ìdìbò lẹ́ sọ. Ẹnìkan lè má ṣe dégbò, ẹni má ṣe dé jẹ́bú kó sí tọkàn mi bẹ́ẹ̀ kí n sá máa ṣe dé ní wa. Táwọn mo fẹ́ràn kí n máa fi bá lọ́gbọ́n èyí sá máa ṣe dé ní wa. Ẹ jọ láti dẹ́gbẹ́ tí mọ̀ mí, ṣé mo máa ń dáwú ni?
Ilẹ̀ ń fún mi. Tí máa lọ bá mú máa oúnjẹ máa gbà mí o. Fún gbogbo mi, especially fún nínú ìṣiṣà, kò sọ mọ́ onítọ̀hún o. Táàbù ẹ̀sìnké ṣe ń ṣe náà lólórí, àwọn olórin wa ẹ̀sìnké. Àsìkò tí láríwó eléyìí, ó wà ní lọ́sẹ̀yìn mọ̀ òun ẹ̀sìnké. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, tẹ́ ń gborí fújì gà, ẹ ṣé àdúpẹ́, mi ò ní sáà, mi ò ní sáà, mi ò ní sáà, mi ò ní sáà, mi ò ní sáà ìmọ̀. Sọ́mẹ́dù a máa fi ní ìsìlẹ̀ fún àjẹ ọba tó lọ́gbọ́n, ọba alágbára tó ń bá agbára pápá lára nǹkan tó ń bá bá dààmú ayé. Òkè ẹ̀rìnà sọ́lá ló ń kẹ́sọ̀ ọba ń gidi lásán wọn ní pẹ̀tẹ́lẹ̀. Káyìí ní bọ́lá fi mọ̀ra ẹ̀dá. Ẹ̀lẹ́ fọyàyà bá ọwọ́ mi àsìkò lára. Lọ́láyà mi pẹ̀lú àdúrà. Ó yá mo dúpẹ́ tẹ́lẹ̀ kan bá mi. Tí ènìyàn lè ta. Lọ síwájú fẹ́ràn mọ́ lè àyànmọ́ ìbá tó ń yóò dá. Ó dá o. Number four. Number four. Ẹ máa gbọ́ tuntun sí. Ẹ máa ṣe kí. Ìjà lórí èwo wọn. Ìjà lórí èwo ìjà sí. Ìjà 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 sí. Lórí èwo lórí sí kò tó ìjẹun dání. Àwọn ọmọ ọmọ
Number four. Ẹ máa gbọ́ tuntun sí. Ẹ máa ṣe kí. Ìjà lórí èwo wọn. Ìjà lórí èwo ìjà sí. Ìjà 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 sí. Lórí èwo lórí sí kò tó ìjẹun dání. Àwọn ọmọ ọmọ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.